Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwọ ni o. Ṣùgbọ́n kan tí mo nígbàgbọ́ pé last ẹni ìwọ ló gbà ní April, ìgbà tó dẹ̀ fẹ́ hand over ní October, ṣó padà wá sọ fún wa? Ó mọ̀ pé social media in-law àpọ̀, social media kóòtù àpọ̀. Wọ́n rí just do nonchalant attitude, kò rò pé kò lé níyàn, kò kọ̀ lọ sọ síbì kan, kò kọ̀ lọ ju gbági, kò rò pé kò lé níyàn. Ah ah, justice ni o, justice lẹ́nu ẹ gbọ́dọ̀ wà fún ìyá ìbejì. For now, you have to come outside and tell us what you know about that woman. Oúnjẹ tẹ̀ ń fún jẹ ṣe pa ẹ fẹ́ fi pa síbẹ̀ ni. Eléyìí sọ̀rọ̀ pé ẹ kíní o, pé ẹ ìfúrákà ọ̀rẹ́ mi ṣàní ẹ o ṣáà lè máa ṣe kan tí ò dá sí kí n má sọ fún ẹ. Ọtún ògùdù, justice and abandon empowerment system. Ọlọ́run ó kọ́ lọ gbé síbẹ̀ fódìdí ọdún kan, ó wá wà ń bẹ̀, ó wá dé after one year máa ní òṣè ní kúgbà tó yóò jẹun fọdún kan tí ò jẹ nǹkan tóun, èèyàn tó jẹun tóun kan Nàìjíríà ń kú dànù dépòdépò ẹni tí ò jẹun tóun kò jẹ nǹkan tóun pẹ̀lú ọmọ márùn. Ẹ wo wọ́n ṣòlé yẹn, ẹ̀kúlé náà lọ kó aṣọ ẹ̀sìn ẹ̀kúlé, aṣọ ìwúmọ̀ yẹn gò sí nínú ilé, bóyá ibi tán so mọ́ nìyẹn tá mọ̀. Ẹ̀kúlé náà kó aṣọ ẹ̀sìn bá nínú ilé yẹn, ẹ̀kúlé wọ́n béèrè pé aṣọ ẹ̀dà, wọ́n lọ káṣọ ẹ̀sẹ̀ ẹ̀kúlé, wọ́n lọ káṣọ ẹ̀sẹ̀ ẹ̀kúlé. Bẹ́ẹ̀dì rẹ̀ kò sí kọ́tì, kò sí aṣọ lórí bẹ́ẹ̀dì, kọ́tìnì ò sí bẹ́ẹ̀, ẹ kọjú ṣíà, ẹ ju bẹ́ẹ̀dì síbẹ̀ kọ́ máa bá yí. Kò sí oúnjẹ, kò sí pọ́ọ̀tù tó wà ńbẹ̀ ó mọ́ fe, gáàsì tó wà ńbẹ̀ ó mọ́ fe. Ó ní láti wá jáde láti wé orúkọ ẹ mọ́, nítorí tó bá yẹ pẹ́ lòmíì náà ni ìwọ náà máa ní kó wá gbé orúkọ wọn mọ́. Bíyàn sọ bíyàn rojọ́ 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 rojọ́, ò ní gbọ́ àfi tó bá rẹ́dì yẹn wọnú mọ́tò. Èyí tẹ́ ń wò bí mi ò bá já o, kẹ́ má lọ rí i pé mo bá jà, ọ̀rẹ́ mi ni o, mi ò bá jà. Ọ̀tún ògùdù, ọ̀tún ògùdù, mi ò bẹ́ já o, ẹ̀hẹ́n, mi ò bẹ́ já o. Mo kàn fẹ́ jẹ́ pé up to six, up to six and everybody to see which yes. Kó má yẹ pé wọ́n so woman yẹn pa ni, kó má yẹ pé wọ́n ṣe nǹkan kan fún ni, wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ ó ní láti wá ṣe tó bá yẹ pé wọ́n náà ó máa jókòó lórí ká ní ọ̀dọ̀ ọlọ́wọ́ síbí, ó máa dúpẹ́ pọ́lọ́run tètè ìgbà tó gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ọlọ́wọ́ síbí jọ ẹ̀ á dùn ẹ́ o, ọlọ́wọ́ síbí á dùn ẹ́, ó máa dùn ẹ́ pé ah, iṣẹ́ tó ṣe láti ilẹ̀, ẹnìkan wá gbé ó gbà á, ó máa dùn ẹ́. Ó mọ̀ pé àjàgà kan lọ́lọ́run fẹ̀yàn lórí ẹ̀yẹn o, ó dùn ẹ́ lọ́jọ́ yẹn o, á dùn ẹ́. Ah yéè, wọ́n fẹ́ àgàjà kan wọ́n fẹ́ yẹ lọ́rùn mi yìí, ó mọ̀. Wá wo ibi tí wọ́n tó bá dé. Ọlọ́run má yẹ ká gba oore dá síbí. Á dùn ẹ́, ó máa dùn ẹ́ pé ah, iṣẹ́ tó ṣe láti ilẹ̀, ẹnìkan wá gbé ó gbà á, ó máa dùn ẹ́. Ó mọ̀ pé àjàgà kan lọ́lọ́run fẹ̀yàn lórí ẹ̀yẹn o, ó dùn ẹ́ lọ́jọ́ yẹn o, á dùn ẹ́. Ah yéè, wọ́n fẹ́ àgàjà kan wọ́n fẹ́ yẹ lọ́rùn mi yìí, ó mọ̀. Wá wo ibi tí wọ́n tó bá dé. Ọlọ́run má yẹ ká gba oore dáràn. Oore kan tọ́wọ́ ẹlòmíì ti di empty handed nínú oore tó ń gbà yìí. Níjọ́ tí ìyá ẹ mọ̀ pé ó gbé ìyá kan wá, ṣe rántí? Ṣe rántí pé ó gbé ìyá kan wá nígbà tí ìyá yẹn kú? Báwo ló ṣe kọ́kọ́ ṣe? Ṣé bí ìyá àbèjì yìí ni? Ìyẹn ó wà ní UK, ó sì ń bẹ̀. Ó tó gbogbo sórí mọ́ngòrò òun ló máa ń wà. Ọmọ yẹn ẹsẹ̀ gùn ju ti ẹsẹ̀ kínní lọ, ẹsẹ̀ gùn. Bó ṣe sọ pé fún ìyá yẹn tán, owó ẹsẹ̀ ìyá yẹn kú, ó bẹ̀ sí ni, ah, ó ga o, ó dẹ̀ ṣe fídíò fún ẹ o, kínní kan.
Gbogbo fídíò ó jẹ bẹ̀rẹ̀ sí send gbogbo fídíò yẹn, fídíò ìyá àbèjì tẹ send, bẹ́ẹ̀ ṣe náwó, bó ṣe jẹun, bó ṣe mu, bó ṣe bì, ẹ wá send. O gbọ́dọ̀ ṣe lórí platform ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, kíní yóò ní parẹ́ lórí ẹ̀. Nǹkan táwọn èèyàn sọ, èmi ò bá wọn sọ o, èmi ò nígbàgbọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn sọ ni pé ó ṣe wípé ó lò ó ní, ó fi ṣe oyè ni. Àwọn èmi ò sọ bẹ́ẹ̀ o, mọ̀ kí èmi kí n parọ́. Nǹkan tí n bá sọ, máa sọ pé mo sọ. Lẹ́yìn ẹ̀gan mi ò sọ. Ẹ̀yin ẹ̀gbọ́n èmi àti ẹ̀kọ́ ti jà. Gbàtẹ́ni ẹ sọ fún mi pé olórí mi ní ẹgbẹ́ ẹnu sọ ẹ̀bẹ̀rẹ̀ kò lò ẹ lọ. Ẹni ó kọ́ ti fóònù mọ́ mi létí torí pé nǹkan tó fẹ́ kí n sọ ni pé kí n lò lò ní yọ. So kí wọ́n bá wá kó wá prove ara ẹ pé ó lò ó, bẹ́ẹ̀ màtẹ́ni ẹ ṣe jà lẹ́yìn ẹ tó kọ́ ti fóònù mọ́ mi létí, wá sọ sí wa pé ó lò ó níjọ́ tó o gbà báyìí báyìí báyìí, wọ́n ló sick hospital báyìí báyìí báyìí, nǹkan báyìí báyìí báyìí, àìsàn báyìí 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 ló ṣe tó fi kú. Ó ní láti wá sọ o. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn á fẹ́ o. Ṣòro kú ìyá méjì yẹn tí a léjú ti kíní lọ. God want to disgrace Ọ̀tún Ògùdù. Ẹ̀ẹ́ Ọlọ́run eléyà lé wo mi mẹ́ni tó fẹ́ lọ Nàìjà o. Táwọn èèyàn bá fà ẹ́, because àwọn èèyàn ready láti dìde sí case ìyá ìbejì yẹn pé wọ́n gbọ́dọ̀ sí. The moment tó bá dẹ̀ ṣe ń fà, ìwọ náà máa máa fà. Tó bá wùn ẹ̀, kó sáré lọ ra ticket, kó sá padà sí UK, torí tí case yẹn bá délé tán, wọ́n á fẹ́ ẹ̀. Torí gbà tí wọ́n gbé ọmọ fún ẹ ní Alágbọ̀n, tí wọ́n hand over, tó fẹ́ lọ hand over padà fún wọn, ǹjẹ́ ó lọ padà sálágbọ̀n lọ ṣe proper something bẹ́ẹ̀? Ǹjẹ́ ó padà lọ? Ó padà lọ, wọ́n á fẹ́ o. It's better yẹ tó sọ pé ẹ orí social media ni wọ́n ti gbọ́ pé ó kú, wọ́n á pọ̀ wọ́n haters ní olóògbé. Ẹ máa gbọ́ o, onírọ́. Ó ní àwọn èèyàn sọ pé ìyá àbèjì kú. Ó ní ẹ bí àgọ́ta tiẹ̀ ń gbọ́ pọ́n sọ pé ìyá àbèjì kú. Ó ní by October last year ló ń ti hand over, last year ló ń ti hand over. Ẹni tó sọ pé òun mọ̀ October last year ló ń ti hand over. Ẹ wo aṣọ òye wà o, fìlóye wà o, gèrè ìwọ tó bá wà ní Ìkẹjà tó wà ní ara mi dẹ̀ gbọ́ gidigidigidi ní àbí eléyìí ò mọ̀kàn tó ń sọ ni aṣọ òye níbi téèyàn ti kú. Sá padà sí UK, ìyá Ghana máa dákú nìyẹn. Ọlọ́run, yá ìyá Ghana máa dákú o. Mo ní aṣọ òye, kódà kọ́ tiẹ̀ wá máa parọ́ fún ẹ pé ó kú, aṣọ òye yẹn ò ní gbé sílé, ò tiẹ̀ ní sọ. Mo láṣọ òye, mo tún tún fídíò yẹn gbọ́, mo láṣọ òye, gèlè wà o, àwọn ògbọ́n kankan o, oyè ló wà ní máìdí ẹ o. Ah, ilé ayé, ẹ̀yin èèyàn, tí ẹ bá wà níbì kan tí ẹ bá nítẹ̀lọ́rùn, níbì kan tó máa ṣe ìrírí àìnítẹ̀lọ́rùn yẹn, greediness, òun ló bá wọn débẹ̀ yẹn. Ká ló nítẹ̀lọ́rùn sọ lọ́wọ́ síbi tó wà tó lọ́wọ́ síbi jọ ń ṣe, ṣé ó máa débi pé aṣọ òye wà? Ah, ṣùgbọ́n jáde lálẹ́ àná, ó ní òfẹ́ dáwọn riffraff kan lóhùn, kò gbèrègbè ló fẹ́ dá lóhùn toró ṣe gudu yẹ kó èmi náà ṣe gudugudu méje lórí ayé mi dẹ̀ tí kò lórí ẹ̀. Ó ní ìwọ ò gbọ́ pé ìyá mi yìí kú, pé ìwọ rò pé bóyá bó ṣe máa ń pa irọ́ wo láti pa lórí ìkànnì. Ìgbà tó fẹ́ wálé tí ìyá Ghana tó bẹ dúró àpariwo, ṣé ò wálé? Ìgbà tí mo sọ fún ẹ̀yin pé ó yá ilé Fọlá, kí ló dé tí kò fi nẹ́nẹ́, kí ló dé tí kò fi tó fi ń ṣó ilé tiẹ̀ pẹ̀lú tóun wà nínú ilé tiẹ̀ tó ń ṣe fídíò? Njọ́ tẹ́ ẹ ti kọ́lé Fọlá, she has no super. Ọlọ́run, ìjọ́ tẹ́ ẹ ti kọ́lé Fólì, àbí kí nìyẹn jẹ́? Orúkọ ọmọ tí ẹ lè pè wọ́n tó wọ́n ní káyé dárúkọ ọmọ lórí kíní pé ká máa fún yín lórúkọ, orúkọ ọmọ lè pẹ́ o. Orúkọ tí omi fẹ́ fi orúkọ bú ẹ, ìyá oníbra. Ìjọ tó ti ń pín ìyá oníbra, Ìyá oníbra, ọjà tó ń tà nìyẹn, ìyẹn ṣì wà òkè, mi ìfẹ́ máa bú ẹ̀. Are we sure that she will jẹ́ next oyè? She will jẹ́ next oyè if it's not that Kalu. Kò lè, báwo ló ṣe máa joyè? Nǹkan tó gbé síwájú ẹ, agbára tó gbé síwájú ẹ tó yan yìí, oyè wo ló fẹ́ jẹ tí ìyá ìbejì ṣì wà ní mọ́ṣúárì? Ṣé bẹ́ẹ̀ náà ni ò ṣe ní ẹ̀rí ọkàn ni ájò oyè tó sì lé ọmọ ẹ̀ síbẹ̀, tí ò ní sọ ọkàn tó pa, tí ò ní sọ ọkàn tó mọ̀ bẹ́ẹ̀? Àkó irú òye wo nìyẹn? Tó bá sọ fún palace yẹn gan, mi máa pe palace yẹn sì pé ẹ wá, ẹ jẹ́ kí ẹnì yìí kó wá ṣe needful. Irú òye wo ló fẹ́ jẹ yẹn? Tí bẹ́ẹ̀ náà ni ṣé ó nínú oyè, ṣé oyè sá lọ ni? Oyè tó máa jẹ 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 tó yẹ pé ó máa fún ẹ lóye tí ó máa dé nìkan wà lóòfò yé mọ̀, wọ́n á máa fò lè yẹ wá lóòfò yé mọ̀, ó ti tó gẹ́. Ẹ bá lè ṣe oyè wo ló fẹ́ jẹ? Má gbé yẹn wá bá mi o, má gbé yẹn wá bá mi o. Ṣé wọn pé ọ̀rẹ́ mi ló jẹ́ tí bá bẹ́ẹ̀ kọ́wọ́ bọ̀ ó ní láìkí ẹ o. Oyè kẹ̀, oyè tó bá jẹ́ pé ọ̀dọ̀ wọn lọ́wọ́ síbí ló kú sí, bó ṣe máa máa pariwo làwọn náà ṣe pa wọ́n máa ní wọ́n ti fi fẹ́ jẹ́wẹ́ o, wọ́n ti fi yá ìbejì rúbọ o. Ìwọ náà ti fi rúbọ, ó ti fi joyè, ó ti fi yá ìbejì joyè túlẹ̀. Ah, ìyá ìbejì Folúṣọ́ àbí kí lorúkọ? Ah, ó dẹ̀ rántí jọ yẹn, mo dẹ̀ sọ fún ẹni gọ̀dọ̀, mo níyà. Ah, tabaníkà tún bílẹ̀ mẹ́ jókòó tá dé inú bá má gbọmọ ọmọbìnrin yìí wá pa báyìí. Ẹ́ jókòó tá dé ilé gbọ́ ọmọbìnrin yìí gan lẹ́gbẹ́ sínú kìnìún jẹ́jẹ́ lọmọlọ́mọ ń lọ lẹ́ẹ̀jẹ́ kó máa lọ lẹ́lọ́wọ́ sínú tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé fracas lẹ́ ń ṣe, ẹ́ tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé fracas lẹ́ ń ṣe. Àìmọye lomi tó ti gbéyàn wá, kí lorúkọ bọ̀bọ̀ yìí? Ẹ̀ AC Crown Àṣàbí ti gbéyàn wá, Tírísì ti gbéyàn wá, dá gbogbo wọn ti gbéyàn wá, wọ́n ti lọ. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé fracas lẹ́ ń ṣe, tẹ́ wá lọ bóyá àbèjì wọlé. Ha, ẹ wá gbé ya àbèjì wọlé, ya àbèjì láàrin mọ́ yìí sí náà wá mú ya àbèjì ló wá ti dé. Ah, ẹ wọ́n wá ti fi ya àbèjì, wọ́n náà ti fi, wọ́n ní èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, wọ́n ní wọ́n fi ìyá àbèjì tẹ́lẹ̀ àgbo oyè. Ah, Olúwa o, wọ́n wá sáré lọ dá padà lóru tó wàá ṣe pé ẹni iṣẹ́ bí tẹ́ ṣe mọ́ lára. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, tẹ́ni yẹn pè mí, àmọ̀ríṣó gbọ́, wọ́n ní ìyá àbèjì kú, mo ní ẹ̀gbẹ́ kóṣì lọ ni mo bá tún pè, mo ní ẹ́ èmi ò tún fọ̀ lórí ibi o, à ń gbọ́ burúkú lẹ́nu àmọ̀rí o, à ní gbọ́ burúkú torí bó ṣe wà yẹn, wọ́n ti mú rìn, ó ti rìn kọjá èjì ẹ̀. Ọmọ 40 years tó sọ pé ó fẹ́ joyè mẹ́rin, kí ló gbé sára, kí ló gbé sí ọ, ṣé kí ló ṣẹlẹ̀? Ìwọ ọmọ 40 years tó ló fẹ́ joyè mẹ́rin, ẹ́ adẹ̀gbọ́ pọ̀wọ̀n èèyàn tún síkì náà ń bẹ ọ́nà olórin kan síta lólórin tọ́nà síkì. Ìyá ọmọ yìí, fámílì ọmọ yìí, torí ẹ ti rò pé bóyá àwọn ni wọ́n wà bọ̀, àwọn èèyàn ní dìde fún àwọn èèyàn wà pé tá a bá pa wọ́n, àwọn èèyàn máa dìde, àwọn èèyàn á dìde, àwọn èèyàn á tó bá, àwọn èèyàn á dìde. Kí lẹ lọ gbé síbẹ̀ fún? Oyè máa ń bá nǹkan lọ ni. Wàá dúró orógbó tó ń gbélé ẹ láàrin ijọ́ mélòó kan, ìwọ níwọ̀ ṣòye ojoyè successfully, kò sí wàhálà, ọpẹ́ o. Mo máa sọ fáwọn yìí, ó rántí pé ìgbà tó lọ ṣe ìnáwó ní ọmọ yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ nǹkan tó ń bọ̀ fún. Ṣe é rántí pé ìgbà tó lọ jẹ wọ́n ti fi ìyá mi padà. Ṣe é rántí pé ìgbà tó lọ ṣe birthday and then he can't work well again. Ah, èmi náà ń gbọ́ kinní yẹn, wọ́n ní Saheed Òṣùpá náà lè gbọ́. Ah, Èèyàn kan náà ti àmì mi rò pé gbogbo wọn ń parọ́ ni. Wọ́n sọ pé láti jọ pé Saheed Òṣùpá ò lè dìde. Mo wò pé èmi ọmọdé lọ sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan pè mí láàárọ̀, wọ́n sọ fún mi pé wọ́n ní Saheed ò lè ṣù ṣó tẹ̀ wọ́n ní ẹ gbà wá. Wọ́n sọ bẹ́ẹ̀ bọ̀ ẹ mọ̀ ká má lọ sọ nǹkan míì. Ṣe wọ́n pé àwọn olórin gbogbo wọn náà máa, èmi náà gbọ́rọ̀ yẹn pé èèyàn kan pè mí pé wọ́n ní wọ́n ní ṣé olórin ní owó kádà ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ ni? Ẹ bá mi kọ́ lóòótọ́, torí mò ń gbọ́ kíní àwọn èèyàn sọ pé wọ́n ní Saheed Òṣùpá ò lè mọ̀. Èmi ò dẹ̀ fẹ́ ọkọ̀ tá a máa sọ tí ò ní tẹ́mi ò, èmi ò ní confirm bọ̀. Wọ́n fans Òṣùpá wà ń bí báyìí. Èmi gan wà ní fans wọn, mo wà ní group wọn, bọ̀ mi ò tiẹ̀, mi ò lọ group wọn láti jẹta. Àwọn èèyàn kàn sọ pé wọ́n ní Saheed Òṣùpá ò lè rìn mọ́. Ah ah, ara kan tá à ń sọ náà nìyẹn pé gbogbo èyí tẹ́ jẹun bẹ̀ gan-an, ah, inú yẹn á ti wú. Ẹ́ èmi máa ń sọ fún yín pé kò ń ṣe gbogbo sàárà lẹ gbọ́dọ̀ lọ, kò ń ṣe gbogbo ìnáwó. Ẹ wọ látẹnujẹ kan tó sọ pé òun raṣọ òye 5,000, òun gbé sọbẹ ní 100,000 lọ lé. Ah, kó owó kówó. Ah, ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé ìfà máa ń fani lápò ya ni? Yorùbá tó sọ pé ìfà máa ń pani lápò ya, ṣe rò pọ́n gò ni? Ẹ nígbà téèyàn sọ pé òun ra gèlè 5,000, òun kó sọ bẹ́ẹ̀ ní 100,000 lọlé, kò mọ̀ pé ẹgbẹ́ bè lọ́wọ́ ẹni yẹn pé ṣé ẹgbẹ́ bá ń bè lọ́wọ́ ẹni yẹn pé wọ́n náà wúrí kan tó sọ lórí social ayélujára. Ó lóun ra gèlè 5,000, òun wọ́n fi kó sọ bẹ́ẹ̀ ní 100,000, which is ó gé ní 95,000 láì fà láì ró kọ̀ọ̀kan wo kan tó gé ni. Ìfà máa ń pani lápò ya. Àmọ̀rí, no worry, eh? We dey on social media, we go hear about Saheed case láìpẹ́. Àbí ó, àbí ó, ọ̀rẹ́ mi, comedy mi, tẹ́ bá ṣáà ti gbọ́, ẹ ṣàṣàrè wá sínú inbox mi. Tẹ́ bá ti gbọ́, ẹ̀yin èèyàn, ẹ wá sínú inbox mi. Tí bá sí live ń jáde wá rojọ́. Ẹ́ ìfà máa ń pani lápò ya, ayé jẹjọ òṣì. Mo ti réyàn kan tó jẹ́ pé wọ́n dídí sọ fún ni pé tó bá fẹ́ fi ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, wọ́n wá ṣe ìràpadà fún un, wọ́n wá ní kó lọ pín oúnjẹ yẹn. Gbogbo wọn tó bá jẹ pátápátá, tó bá ṣá ẹnìkan nínú wọn ṣá ìkó àgbà kú ẹ̀kú. Ó fún wọn lóòótọ́. Ẹ sọ pé ká ló padà gbà kú ẹ̀fọ́ ọmọ yẹ. Ó dẹ̀ wọ́n ọ̀nà ọmọ yẹ pé kó má jẹ. Ẹni tó wá gbóúnjẹ fún ẹni yẹn ò jẹ. Ẹni yẹn wá pàdé ọmọ yẹ níbì kan, yẹn wá gbé pa àjẹkájọ jẹ. Ọmọ yẹ ló gbà kú ẹ̀kú. Ó ló bẹ̀rẹ̀ ló wá pariwo pé ah, ojú ogbó ló ti jẹun náà bá sọ ní yéè. Kò ń ṣe gbogbo ìnáwó tẹ́rí táwọn èèyàn ń ṣe ló jẹ́ ìnáwó. Ẹ yé jẹ́ kọ́wọ́ èèyàn máa tàn yín. Nígbà tó èèyàn bá sọ pé láàárín oṣù kan òun fẹ́ ṣènáwó mẹ́ta, láàárín ọdún èèyàn ṣọ̀yànwó ẹ̀mẹrin, iṣẹ́ ẹ̀kọ́ ni ẹ wá fi nǹkan pààrọ̀ nǹkan mọ́ yín lára ní. Ẹ yé jẹjẹ kújẹ, yé ṣèranù. Kí ló dé jẹ́ kí ẹ fi jẹ́ kí bọ́bá ti ràn yín lọ ọ̀run? Ní gbọ́rọ̀ yẹn náà tọ́ ní Saheed Òṣùpá ò lè rìn mọ́. Mo ní kí ló tún ṣe Saheed Òṣùpá? Wọ́n ló lọ kọrin níbẹ̀ ni, lára owó tọ́nà fún wọ́n ní kan ní owó yẹn jábọ́, tẹ̀wó mọ́lẹ̀. Ẹ́ tíyá àbèjì la sì ń rán olórin náà tún ti sọ pé olórin ò lè rìn. Olórin ṣáà ti ń lọ kọrin fún gbogbo ohun èèyàn lẹ́nu ijọ́ mẹ́ta lọ́ọ́ má jẹ. Ẹ bá gbàdúrà fún Saheed Òṣùpá o, kọ́ má tún fòun náà. Ah, Olúwa o, Ọlọ́run o, ẹ̀mí mímọ́ o, níbo lójú ẹ wà? Ó ń gbàdúrà gbogbo ogun ká gba, gbogbo ogun ká gbà kan lọ́wọ́ èèyàn. Olúwa o, Olúwa kábíyèsí o, ó yá, gbàgbára, gbàkóso. Hey! Ha ha ha! Ọ̀rọ̀ spaghetti, Maggi, tom àtò pèsè ata tó kún nínú báàgì takeaway pàṣẹ. Ah ha! Olúwa o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ó ní kọ́lúwa gbàgbára, Olúwa gbàgbára, Olúwa jẹ́ kí agbára ẹ jẹ́ kó jọba láàárín gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣènáwó. Gbogbo ìwọ tó jẹ́ pé ìkàkùnú ẹ̀ party ti ṣòro lọ ní Nàìjíríà, ṣẹ́yìn èèyàn ò mọ̀ ni? Party ti ṣòro lọ náà. Ha ha!
Wọ́n ní Saheed, ìgbà tí mo ti ẹ̀gbọ́n tó sọ pé ejò ṣá ìyá ìbejì jẹ, mo ní ó ti tán. Ẹni tó yẹ kó ẹ̀pù ẹ̀ kọ́kọ́ dè mọ́lẹ̀. Now àwọn ìbejì, àwọn èèyàn níbo náà wà lẹ́yìn tí kíní yẹn ṣẹlẹ̀? Àwọn fáwọn ìbejì wà lọ́dọ̀ wọn ibi tó wà. Bàbá ìbejì kò fẹ́ yọjú ni, bàbá ìbejì fẹ́ yọjú. Ah, Olúwa o! A ní mo sọ fún lọ́wọ́ síbi pé ẹ comedy la wà no comedy, bẹ́ẹ̀ ni o, comedy ni o. Ah, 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 ah! Saheed Òṣùpá, Saheed Òṣùpá, Òṣùpá yéé! Èyí yìí, tẹ́ bá mọ nọ́mbà Saheed Òṣùpá, ẹ bá mi pè, ẹ bá a béèrè. Mo ṣàdánwò fans ẹ̀ lórí ibi. Ẹ bá a béèrè pé ṣé lóòótọ́ ni, ẹ bá a béèrè pé ṣé lóòótọ́ ni. Ìwọ tó bá mọ wọ fans Òṣùpá, ẹ bá wa pè Saheed ká béèrè pé ṣé lóòótọ́ ni ìyá àbèjì sùn ọdún Saheed Òṣùpá ò lè rìn mọ́, ìyá àbèjì ò lè rìn. Ah, kí ló tún gẹ̀ wọ́n náà jẹ àkékè? Ah, Olúwa o! Nǹkan tí gbogbo yín mọ̀ jẹ òun ló fẹ́ pa yín báyìí. Ìfà tó fani lápò yá nígbà táwa sọ Saheed Òṣùpá díẹ̀, kì í ṣe pé wọ́n fóun lówó ìkan náà, fans ẹ̀ ní owó tó fáwọn Turkey money ní tókì àbí kílẹ̀ pé tókì àti tókì àti tókì. Ẹni tí fracas tẹ bá ti fẹ́ pe léré, tó bá ti ní fracas, ẹ̀ sá. Bó bá ọba bó pa òbú lẹ́sẹ̀ ní ogun náà máa ń ṣe nínú ẹ̀, wọ́n á pa yín dànù. Ẹ wò yá àbèjì ń sìn wọ́n mọ ẹni ẹlẹ́ni, wọ́n fi ó fi gbá káyẹ̀tì ṣọ́ ní kó lọ gbé. Ó ti wò pé ẹ mọ̀ kó tó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀ da wàhálà ẹ̀ sọ lọ́wọ́ síbí lọ́rùn. Kò sí kan tó kọ nínú wọn àti ìjà ìyá ìbejì yìí o. Olórí bíi kéèmù ẹlẹ́wọ̀n ọ̀rẹ́ mi yèyé ògùdù, kò sí kan tó kọ bẹ́ẹ̀ o. Ah ah. Ẹ̀ẹ́. Ah. Kò sí kan tó kọ bẹ́ẹ̀ o, kò sí kan tó kọ bẹ́ẹ̀ o. Wàláì, ó kò lọ gbọ́ ìyá yẹn wá. Ẹ wo lè Fọlá tó lóhùn kan, gbogbo fọ́tò ẹ̀ ló kún lè Fọlá onírọ́. Kí ni fọ́tò ẹ̀ wá lé èèyàn? Ó gbé gbogbo ọgbà tó nípa tó fẹ́ ṣù ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n á ní kí Sọlá kí yẹn sáré lọ pèsè gbogbo fọ́tò ẹ̀ sílẹ̀. Ó sáré, tó bá ti kú mẹ́, wọ́n ti yọ gbogbo fọ́tò ẹ̀. Ilé yẹn ló ń gbé, ìkọ́nù apartment yẹn ló ń gbé, ìkọ́nù apartment yẹn sàlẹ̀, ibẹ̀ ló ń gbé. Gbà tó ń bọ̀ lọ́kọ́ gbogbo ẹrù kú òǹbẹ, ibẹ̀ ló ń gbé. Ẹ má fọ̀, inú ilé yẹn ló wà. Ìgbà tó rí ẹ rí pé ẹ máa wo tẹlifíṣàn, ẹ rí pé wọ́n gbé tẹlifíṣàn yẹn, wọ́n fi kọ́, ẹ máa wò pé wọ́n ti wò ó lọ. Ilé yẹn ló ń gbé, ilé yẹn ló máa ń ṣòwò wa tó bá ṣe live yẹn, ibẹ̀ ló ń gbé. Ìgbà tá a pariwo mọ́ títí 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 títí, ẹ gbọ́ tó ní àwọn àdúgbò yẹn náà ti báwo ṣe máa ló fẹ́ lọ kọ́lé fún Fọlá nínú inú rà. Àwọn ẹlòmíì náà ti kọ́ tiwọn tán, àwọn ẹlòmíì náà. Ilé yẹn ló ń gbé, ẹ má fọ̀, ẹ má fọ̀, ilé yẹn ló ń gbé, inú ilé yẹn ló wà. Ìgbà tó fẹ́ lọ, ó ti yé yín, ló mú àwọn nǹkan ló kókó mbẹ. Inú ilé yẹn ló ẹ̀kọ́ ẹ̀yìn yẹn, má fọ̀, inú ilé yẹn ló ń gbé. Fọ́tò ẹ̀ wọ́n á mú fọ́tò, wọ́n á mú fọ́tò, wọ́n á ní kí Fọlá sáré lọ. Ókè oníwàjú Fọlá lẹ́jọ́ ń bọ̀, kí ni Fọlá sáré ṣe lọ sí lókè? Ẹni tó wọ singlet, ọkùnrin tó wọ singlet white yẹn, kí ló tà fìrí mọ́? Ìyẹn sá lọ, ọmọ pé fídíò fẹ́ kámẹ́rà wọn. Ẹ lọ wo fídíò yẹn, ọkùnrin kan ìyẹn sáré kó gbogbo wọn nǹkan kó mbẹ. Inú ilé yẹn ló ń gbé. Ó ti inú ilé yẹn, inú ilé Fọlá ló ń gbé, ibẹ̀ ló ń gbé wọn àti máníjà àti gbogbo wọn tọ́jọ́ àwọn yẹn tó wà bẹ̀ wọn náà àti Precious, inú ilé yẹn gbogbo wọn ń gbé. Mọ́níjà, Precious, gbogbo ẹnu ilé yẹn náà gbé. Ìgbà tó fẹ́ ṣòwò aláàárọ̀ àná náà, sáré pack gbogbo ẹni pé ẹni náà lọ wò ó ti gbàgbéra. Ó ní ẹ lọ bá mi mú wáyà yẹn, kọ́ wá sọ pé ẹnu bíbá ó ṣe máa ní kọ́ lọ mú wáyà. Ẹ rántí, ẹ lọ fídíò yẹn, ó ní ẹ bá mi mú wáyà yẹn kó lòkì, wọ́n ti gbàgbé wáyà yẹn síbẹ̀. Wáyà tó fi play tó ń ṣòwò, ẹ ti gbàgbé pé ó máa ń ṣòwò níbẹ̀ yẹn. Ó wá ní ẹ bá mi lọ mú kọ́wọ̀n yẹn lè rí. Inú ilé yẹn ló ń wà, inú ilé yẹn ló ń wà, inú ilé yẹn ló máa ń ṣòwò yẹn, inú ilé Fọlá, ibẹ̀ ló ń gbé. Ó bá sì lò ó tán tó ti tẹ́ lọ́rùn, àwa ṣẹ̀ṣẹ̀ ó kọ́kọ́ fẹ́ lo owó ẹ̀ ni, ó fẹ́ lo pé ṣe inú ilé ibẹ̀ yẹn ló ń gbé. Ẹ lọ ìgbà tó fẹ́ ṣe fídíò, plug sì wà lókè. Ó ní ẹ̀rọ bá mi mú kọ́ má sọ pé kọ́ má tún rí nǹkan sọ. Plug ó sì wà ń bẹ̀. Do you remember kwa ẹ̀hẹ́ son tó bá ru fọ́tò mi kò sọ Ọlọ́run, Ọlọ́run, tó bá rí fọ́tò mi kò sọ Ọlọ́run.
Inú ilé yẹn ló ń gbé. Fọlá sáré lọ kó gbọ́n fọ́tò síbẹ̀ yẹn. Ẹ máa rí pé ẹ lọ omi tó kó fọ́tò ẹ̀ sí. Onífọ́tò kan tó fẹ́ ṣó ní ẹ má jẹ́ ń sún ẹ, fọ́tò ọmọ ẹ̀ ló fẹ́ ṣó mẹ́, ní ẹ má jẹ́ ń sún èlé. Ẹ máa rí pé bọ̀bọ́ yẹn sáré pack gbogbo ẹrù gbà tó fẹ́ wá fẹ́ wá. Ìgbà tí mọ́níjà fẹ́ wọ mọ́ngòrò fẹ́ wọlé yẹn ní afẹ́ wọ nílé ìbàbọ̀ nílé èwo lọ́kọ̀ọ́ ilé ta tí ń wò ilé ta jọ ń gbé. Àná fẹ́ gbé wa mọ́ra ní gbogbo gbé mọ́ra máa gbogbo gbé mọ́ra náà ní stick àbí tó máa ṣe kó máa jẹ mí àmọ́ rí. Inú ilé yẹn ló ń gbé, inú ẹ̀ ló ń gbé, inú ilé yẹn ló ń gbé. Ìwọ Fọlá o ò nílé. Ẹ wọ́n pariwo ilé Fọlá, mo wá gbé ilé Fọlá jáde, wọn wá sọ̀rọ̀ pọ̀ òkú. Kí ló kàn ẹ́ àwa àti Fọlá mọ́? Ìyẹn mà tí a mà ti fìyẹn lẹ̀ pé ijó ẹ bá fún ni lẹ́ẹ̀dẹ̀ fún jòmọ́fù. Inú ilé yẹn ló ń gbé ṣá, inú ilé yẹn ló ń gbé, inú ilé yẹn ni wà tí gbogbo eyín tẹ̀ ń gbé, inú ilé yẹn ló ń gbé. Ẹ máa rí pé gbogbo ìtanu ilé yẹn gan ti dọ̀tí, inú ilé yẹn ló ń gbé. Ẹ lọ wo fídíò yẹn dára, mo lọ wo dára, mo zoom ẹ, gbogbo ìtanu ilé yẹn bí tó máa báàkì fọ́tò Fọlá sí, gbogbo ẹ ti dọ̀tí. Ẹsẹ̀ tẹ máa fi ń rìn bẹ̀. Bọ̀bọ́ yẹn tó wọ singlet white, ó sáré kó gbogbo ẹrù àṣẹ ní bọ̀bọ́ yẹn. Ìgbà tó wà lókè, tí Fọlá wà lókè, òun yẹn sáré lọ kó gbogbo àwọn kankan. Ẹ wá gbàgbé wáyà síbi kíní yẹn wá ní à ẹ bá mú ara yẹn kọ́ máa crop ẹ̀. Ilé yẹn, inú ilé yẹn lẹ̀ ń jọ ń gbé. Inú ilé yẹn lẹ̀ ń gbé. So gbogbo èmi ni irọ́ tó ń pa yẹn wá. Adúkọlá Fọlá, àwọn èèyàn sọ pé yẹn Fọlá ló kàn, kò lè pa Fọlá. Ẹ̀yin èèyàn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, kò lè fọ Fọlá. Fọlá degun, ó kò jẹ́ pé wọ́n lè lo Fọlá bíi empty person, kó má ní nǹkan kan, ó tán, kò lè ṣe nǹkan kan fún Fọlá. Ṣẹ́rí Fọlá jẹ́ egungun tó so mọ́rùn tí ò lè ju dànù ní ti Fọlá. Wàláì wetin concern with Fọlá gẹ́ẹ́. Fọlá tá ti ń pariwo láti last week, ó gbé jáde, ó wá dàrú àná. Ẹ mo ti gbélé Fọlá jáde o, ẹyẹ ẹyẹ bẹ̀rẹ̀ sí ń pariwo o. Ẹ fi ọwọ́ ẹ fi ló kàn yín pẹ̀lú òkú. Ẹ máa gbọ́ ẹni tó sọ pé òun ò mọ̀ pé ìyá àbèjì kú. Ó ní kí ló kàn wọ́n pẹ̀lú òkú? Ẹ lọ fídíò, ó ní kí ló kàn yín pẹ̀lú òkú? Ọ̀tún ọ̀tún ògùdù, ó fall hand mi. Mi ìdẹ̀ láìkí ọ̀ fall hand wọn náà mọ̀ pé ó fall hand mi, fall hand mi, fall hand mi. Ah, ó fall hand mi. Ah, ó fall hand mi. Ó fall hand mi gidi gan. Jẹ́jẹ́ ni jókòó gba kínní, jẹ́jẹ́ lọ́wọ́ síbí gbà. Àfìgbà tó mú ìyá yẹn tó mú lọ, tó wá lọ gbé kó ní gọ̀ọ́dọ̀ níbi tí àwọn èèyàn sì lè ẹ́ náà mi. Fọlá egungun ẹja ọ̀nà Ọlọ́run, Fọlá, Ọlọ́run, ìyá ìbejì yìí kọ́ Ọlọ́run o, kọ́ ló bá tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere ṣá. Ah, jẹ́ kọ́ lọ rí àrífẹsẹ̀ sí síbẹ̀ ni. Ah ah, Fọlá gọgọgọgọ ní target wọn. Ilé yẹn kò fẹ́ gbélé fún Fọlá. Ó ní ẹ wá sọ pé ẹ ọ̀rọ̀ òkúlẹ̀, ọ̀rọ̀ òkúlẹ̀ tún sọ ọ̀rọ̀ òkú. Kí ló kọ́ wa pẹ̀lú òkú? Wa ní kí ló pa ìyá àbèjì? Ìgbóná bàbá àbèjì wà, kí ló mọ̀ nípa ẹ̀? Ó gbéyàn lọ sí fún bí wọ́n yẹ, ó fi ebi pa síbẹ̀, ebi ló pa, kò sí nǹkan míì. Tó bá ní kọ́ lọ wo, kọ́ bá ṣe autopsy, tó máa ní ebi ló pa lady, ebi ló pa, ebi ló pa. Ó stab ẹ̀ tó dá tó, ebi ló pa. Ìgbà tó mọ̀ pé ò ní máa fún lóúnjẹ, kí ló lọ gbà lọ́dọ̀ wọn lọ́wọ́ síbí fún? Ọlọ́wọ́ síbí ó bọ́lẹ̀ lórí ìyàn, ìyànjẹ tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ náà lélẹ̀. Kò sí pé kiri wọn ò ní kọ́ mọ́wọ́ wá, owó wọn náà fi ń bọ. Ìwọ wá ṣe pẹ́pẹ́ dẹ̀ lórí social media, ó wá wá síbí ní ẹ ẹ kiri kan. Ebi òun ló pa, ebi ló pa. So ẹ̀yin èèyàn, àbíkílẹ̀ ló pa ìyá ìbejì? Ebi, ebi òun ló pa lady yẹn. Kò rí kọjú, kò róúnjẹ gidi, ó kò gbà lọ́wọ́ àwọn èèyàn, ò lọ fún wọn ló. Ah, kó lọ́ bá tẹ sáfẹ́fẹ́ rere o. Kò ṣe nísù, try and come out again and do and kò ní kọ̀wé yẹn má bínú. Kò dẹ̀ ó ti jáde lánàá náà, ó ti ṣe ètò fẹ́rẹ̀ ṣe àdéhùn dé, ó padà sọ́dí ẹ̀yẹ.